And he was a very fantastic gentleman, trustworthy, loyal friend, very dependable person.
He was a brother, he was a mentor, and somebody who can put your life into his care.
A fantastic man, living in truth all the time.
Very dependable person, very helpful person.
You can open your heart unto him and he will give you the best advice.
Bàbá jẹ́ ẹni pẹ̀lẹ́. He was a peaceful man.
He was a classless person. He could relate with the big, the mighty, as much as the lowly.
Professor ní pé torí òun jẹ́ professor, wọn ò bá rú àwọn eléyìí rìn. Kò ní pé torí òun jẹ́ professor, òun ò bá rú àwọn eléyìí jẹun. Ó ní irú ohun tóun máa wá wálé gan-an náà nìyí.
He never segregated anybody, whether child, adult, or elderly person. He related equally with everybody.
He was a community leader. He was a friend of all.
Gbogbo ìgbésí wọn láyé yìí, wọ́n ń lò láti rí i pé mẹ̀kúnnù wọ́n gbé dìde nípò àìní.
He cut across all the sectors, politics inclusive.
He was very, very, very kind, very good to Kishi people.
Gbogbo àwọn ọmọ Kìṣí láwọn ọmọ wa tí wọ́n kàwé lásìkò ìgbà náà. Èyí tó bá jẹ́ pé yóò bá purọ́ fún ìyá rẹ̀ ni ó sọ pé dáadáa kò ní nínú ìpín bóun ṣe kàwé.
Professor Adeniyi was an excellent example of who a scholar should be. He was always showing good example in his writing.
I was Vice Chancellor of the university. I had the pleasure of appointing him head of the Department of Preventive and Social Medicine.
He made a lot of sacrifices, both personal, professional, to make Faculty of Public Health what it is today.
It was my painful duty to accept his resignation as head of department.
He was a good leader. He was a good teacher. He was a good community man.
If you talk about public health, especially with reference to health education, whether it's in Ibadan or Lagos or in Zimbabwe or Boston, people will immediately start thinking about the contributions of Professor Joshua Adeniyi.
Born into the family of Pa James Adeniyi Alao and Madam Abigail Olalumpe Ajoke Ede on the 6th of January 1940 in the town of Kishi.
64 years ago, a jọ class and six, a jọ ṣe ìwé níbẹ̀. Nígbà tó wà ní class as a mate, a máa ń fún wọn ní ìnagijẹ wípé mathematician. Ọmọ ìṣirò ńgbà yẹn kì í ṣe mathematics, arithmetic process òun ló máa ń lead in the class. A sì jẹ́ 21 in the class then.
Èmi àti Professor Joshua Dada Adeniyi ọ̀rẹ́ láti jẹ́, láti jọ jẹ́ láti primary school, NA school. Ó sì ní ọ̀mí wọ school o, torí wípé òun ti ìdílé tí ìwé tètè yé wọn wá, ilé darí àgbọ̀n. So mo bá ní school ni, èmi rí ọjọ́ jókòó pọ̀ ní kíláàsì nígbà kankan. Ó jáde ní 1952, èmi jáde ní 1954.
Bá a bá lọ sí school, Portmanteau làwọn lò ń gbà wọn yóò gba tàwa tá a ṣàgbà rẹ̀ tí ó rù.
Olùrànlọ́wọ́ mi ni láyé yìí. Láti kékeré láti jíjọ bẹ̀rẹ̀, àjọ lọ school, àjọ jáde.
Professor Joshua Dada Adeniyi was a special child.
Ọjọ́ kan wá wà, ó jẹ́ ọjọ́ tí a lè gbàgbé nínú ìgbésí ayé Dàda. Ní ọjọ́ yẹn, màmá Dàda wọ́n lọ pọn omi ní ilé tó kan ilé Dárí Àgbọ̀n báyìí. Omi kànga tá a máa pọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń pọn omi yẹn, bí ó ṣe dàbí ẹni pé ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀. Igi tí wọ́n fẹsẹ̀ tẹ̀ báyìí, igi yẹn dá mọ́ wọn lẹ́sẹ̀. Dàda sì wà lẹ́yìn wọn tí wọ́n pọn Dàda. Bí wọ́n ṣe lọ́ọ̀lì odò nìyẹn. Bàbá wa tá à ń pè ní Tọ́másì Adéyẹmọ, òun lọ wọ odò. Ó gún àgàsọ yẹn lọ ìsàlẹ̀. Nígbà tó dé ìsàlẹ̀, lọ́dọ̀ Ọlálóńpé lòun wà yìí o. Ó ní nǹkan kò ṣe, nǹkan kò ṣe sọmọ. Ó lóun ti ṣàyẹ̀wò gbogbo ara rẹ̀, ó ní nǹkan kò ṣe. Ohun tó ti ẹ̀ ṣẹlẹ̀ ńjọ́ yẹn, ó wá jẹ́ korúkọ rẹ̀ kọ́ popular bíi ìṣáná kan tá à ń pè ní ìṣáná ẹlẹ́ta ní.
Nígbà wà kékeré tá a bá ń ṣe lẹ́sìn, tá a máa fi fìtílà tan náà yẹn, ọ̀dẹ̀dẹ̀ wọn náà ni. Tó bá dẹ̀ sùn lójú oorun tẹ́ bá jí báyìí, tẹ́ bá pé dáadáa dìde dìde dìde, yóò pé kí ló dé? Àwọn ìwé tí wọ́n ní ká ṣe àrójútu ẹ̀, yóò pé kí ni? Ẹ sá sọ fún. Tó bá ti jí tó fọwọ́ nujú báyìí, tó bá ti wo ohun tẹ́ wí yẹn báyìí, yóò pé ọya ẹ work ẹ báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ yọ yìí kúrò ní eléyìí, ẹ fi kún yìí, tẹ́ bá ṣe báyìí, iye báyìí lẹ́gẹ̀ẹ́tì lánsà. Kò sí maths ọ̀hún láyé yìí. Tẹ́ bá ṣe ẹ gbà. Ìgbà tó tún tó ìṣẹ́jú 15 bíi tí aláǹṣe lẹ́sìn kò sì tún sùn lọ.
He had a 3-year stint at the School of Hygiene, Eleyele, Ibadan, and later earned the Royal Society of Health, RSH, London Diploma. Joshua Dada Adeniyi was admitted in 1963 into the University of Ife, now Obafemi Awolowo University, at the Ibadan campus to study English literature and language, graduating in 1966 with a Bachelor of Arts degree. At the University of Ife, he was the editor of the Bronze official publication of the Students' Union at that time. He then proceeded to the United States in 1973 to the University of North Carolina for his master's in public health. Between 1977 and 1979, he was at the Johns Hopkins School of Hygiene and Public Health, United States of America, for his PhD. He rose from Lecturer 2 in Medical Sociology and Health Education in 1975 to become professor in 1987.
A man full of passion for his profession, a man full of respect for his colleagues, a very humane man who wants the best for everybody.
He was the first elected dean of the Faculty of Public Health, University of Ibadan.
I think it's by divine providence, because he was one of those who fought to ensure that we have a faculty of public health.
We first met in 1973 when we were both new Master of Public Health students at the University of North Carolina in Chapel Hill, with an agency related to the American Freedom from Hunger Foundation. And Joshua was there because the Department of Preventive and Social Medicine was then trying to expand its capacity to start a new MPH program in health education. So fortunately, we were both on the same field team and worked on many activities together and became close friends. So when the program ended in 1975, and Joshua went back home, we kept in touch, and I started saving up money. And in December of 75, I visited the University of Ibadan, and Joshua introduced me to people, gave a guest lecture, went to Kishi, a number of things like that, so that it became very much of an interest of mine to.
I met Professor Adeniyi for the first time in 1987 when I went to his house in search of a job. But fortunately, Professor Adeniyi at that time counseled me that it was not a job that I needed at that time, but I needed to attain more academic qualification. And so he recommended to me to come and undertake the Master of Public Health MPH program in the then Department of Preventive and Social Medicine. I took that counsel, and today I am very proud that it was that singular counsel that he gave to me that has brought to me where I am today.
We both had a very great concern about the state of the environment in Ibadan in particular. And it was at his instance that a group of us set up an NGO, named NINAFE, the Nigeria Network for Awareness and Action for Environmental Health, NINAFE. And Adeniyi was the first secretary of NINAFE when I was the first director of NINAFE. And together we did quite a lot of things in NINAFE. For about 10 years, NINAFE ran a radio program in Yoruba called Ìmọ́tótó Àyíká. And many people are familiar with jingles of NINAFE. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. We did that. NINAFE also published a manual on environmental health sanitation.
He's an extraordinary man who did extraordinary things while he was alive. He mentored so many people within the university setting. He loved all of us as his children, and he was very kind and generous.
He was generous to a fault. When he gained that scholarship, I was at the University of Ibadan, and I didn't have the school fees to pay for the last time. At that time, you could stay in the University of Ibadan at least for one term without paying. So I stayed, I didn't pay. The last term, I did not pay. I could not resume for the next session except I paid. Immediately he got that scholarship. Because it was on another scholarship, he took all the money and gave it to me to pay so that I could re-enter the university. Before the University of Ibadan gave me a scholarship.
As a teenager, I was told by my dad that he was the first person to bag his PhD in Kishi. When I completed my master's degree, and I was having problem transferring money to the USA to pay for my TOEFL and GRE exams, I actually went to Professor Adeniyi at that time, and he gladly facilitated the payment of those fees.
He was the one supervising my PhD. When he sits with you in the class explaining things, he draw examples from common things around to make you to actually not only understand, but never to forget whatever he teaches you.
When we did the homegoing celebration for my dad, he was there from the beginning. He helped to orchestrate the whole planning and really stood there as a father figure for us children of Dr. Olubi Fatunla.
Professor Adeniyi was one of the very few adults who was relating with the children in the house. He used to buy toys and entertain us. So by the time I left the shore of Nigeria, he was the very person I remember as an adult at home.
Since that time we met, up to the time he passed into the glory, I cannot remember any day we had any friction or any disagreement. When he became a sanitary inspector, our interaction then made me to go for the same course.
He was an individual who does not get easily deterred. Like he always say, he will say, Bimpe, I could be proud when it comes to integrity.
Ohun tí ò jẹ́ n lè gbàgbé Professor J.D. Adeniyi nìyẹn. Iṣẹ́ tí mo ṣe for 35 years, àwọn ni wọ́n bá mi wáṣẹ́ yẹn.
He's a loving, caring, wonderful and selfless daddy. He takes care of the family as a whole.
No matter who you are, from where you come from, once you enter their house, you are regarded as their own. He has been a father to my husband and to myself, and even to my children.
Professor J.D. Adeniyi has been my big daddy since I was a kid. When I was in high school, I stayed with him. But, the stay in your house, you treated me like your own daughter. I was your second daughter.
Just name it. Anything for the family, anything for the community, anything for the society. Daddy was there. We have lost a true gem.
Nígbà tí n fi change the profession mi from teaching sí Ministry of Information, ọ̀dọ̀ Dàda náà mo gbà lọ n'Ìbàdàn. Ọ̀rẹ́ tí dúró tì ní nígbà tọ́jọ́ bá burú.
Ọ̀pọ̀ nǹkan tá a ní Kìṣí lónìí tó jẹ́ ti ìdàgbàsókè kò sí ìtọ́sẹ̀ yẹn. Inú gbogbo àpò ribiribi tó ṣe, ìgbà tó ní ààyè tí wọ́n fi sí àkóso ìlera kan, wọ́n gbé cottage hospital wá sí wọ́ọ̀dù Àtìpádárágbọ̀n tó sẹ́ẹ̀fù àwọn Fúlàní àti gbogbo gbèríko ńbẹ̀.
Ìgbà tí igbó gbalẹ̀ ní ibi tó jẹ́ Ọlọ́run ṣògo nísìn, ọjà ilé Dáríàgbọ̀n ló gbogbo igi igbó gbalẹ̀ ni pé kígbó ní ó kúrò láàrin ìlú. Professor lọ wá ọ̀nà, wọ́n gbé hospital wá bẹ̀. Hospital ọ̀hún bẹ nísìn, Ọlọ́run ṣògo náà ni wọ́n ń pè hospital bẹ̀.
Wọ́n kó ipa ribiribi nínú àdúgbò yìí àti nílùú Kìṣí lápapọ̀. Mo sọ pẹ̀lú ẹnu mi wípé ọ̀pọ̀lọpọ̀ tó ti dé ipò tó ga ipasẹ̀ bàbá yìí ní ládùúgbò yìí.
Ìgbà tí mo wà lọ́dọ̀ wọn, àkókò yẹn ó dàbí ẹni wípé wọ́n ń ṣe mí níkà, ṣùgbọ́n lákòókò yìí ohun gbogbo jẹ́ ayọ̀ fún mi.
Gbogbo wàhálà gbòkègbodò tí bàbá wa ṣe nínú ilé ayé wọn, wọ́n fi tọ́jú ọ̀rẹ́, wọ́n fi tọ́jú ẹbí, wọ́n fi tọ́jú ará.
I think he was one of the highest educated people in Kishi. And but for the fact that he showed exemplary leadership, perhaps people like us wouldn't have gone to school.
As the national president of Kishi Progressive Union, Professor Adeniyi made sure that all our projects, our proposals are going into completion, because all the suggestions were the things that we are now using to make proposals for the advancement and progress of Kishi as a community.
And he was so endowed with wisdom that he could combine politics with his academic work and still excelled in both.
In the year 2011, when Governor Isiaka Abiola Ajimobi won as the executive governor for your state, we didn't win here.
I now go back to Baba. And then by then I was made the chairman of local government. Then I'm thinking of how to move, how to make Irepo believe in Governor Ajimobi. I said, Baba, you are not for us in academics alone. You are all in all to us. So Baba said, what do you want? I said, let's go to Governor Ajimobi. I know the moment you lead us to Governor Ajimobi, you will make it in Kishi. And Baba led all Kishians to Governor Ajimobi. And we had a meeting. Baba gives his word to the governor that I must tell you, Your Excellency, since you believe in what we brought to you, that is Kishi agenda. Then Baba pledged and promised the governor, come 2015, Kishi will vote for you. And here we are today. When we conducted that election, APC won in Irepo local government with assistance of Baba.
He was the pioneer president of Oke-Ogun Development Council, and he held that position until his demise.
So ohun tí àwa ń fẹ́ sọ wípé Òkè Ògùn State òun ni à ń fẹ́.
Tẹ́ fi yọ àwọn tí Ọ̀yọ́ ń lẹ̀.
Tá a fi yọ tàwọn Ọ̀yọ́ sọ wípé àwọn Ọ̀yọ́ wọn ti ní lọ síwájú, Ògbómọ̀ṣọ́ ti ní lọ síwájú, Ìbàdàn ti ní lọ síwájú. Àwọn tí wọn àti ní lọ síwájú yìí o, ọ̀dọ̀ wọn ni kí wọ́n fi olúùlú sí, ní kí olúùlú ó wà
Wájú yìí o, ní kí kinní yìí ó lè kóun náà lè.
Kéròǹgbà ọkàn yóò lè ṣẹ.
kó lè ṣe.
He's such an active member, a dedicated member.
He's a man of faith and a man of prayer.
There is always a fellowship in his house every Sunday. Every Sunday by women. Baba will join them. Even in ill health, he will join them.
Every Sunday la máa ń lọ ṣe fellowship. Bàbá jẹ́ ẹni tó kónìyàn mọ́ra. Wọ́n jẹ́wọ́ wípé bàbá ọmọ ni wọ́n, torí gbogbo wa ní fellowship bíi bàbá ni wọ́n máa ń ṣe sí wa.
Ṣé rí gbogbo àti ajé ọmọ tí wọ́n jẹ́ ọmọ ìjọ First Baptist Church Kìṣí, bàbá fẹ́ràn wa púpọ̀ púpọ̀. Kò sí nǹkan tá a máa ṣe nínú chọ́ọ̀chì yìí tí bàbá bá máa gbọ́ sí, gbogbo agbára ni ó fi ṣe é.
I remember even during the time he was sick, he still sent his tithe to the church.
Professor Joshua Dada Adeniyi held several academic administrative positions in the University of Ibadan. The first elected Dean of the Faculty of Public Health.
When I am down and oh my soul so weary, when troubles come and my heart burdened
In recognition of his efforts in the eradication of some endemic tropical diseases in Nigeria, Professor Joshua Dada Adeniyi was conferred with the Nigerian National Award, Officer of the Order of the Niger, OON. After retirement, he was later appointed Adjunct Professor, Department of Health Promotion, Education and Associate Lecturer at the Department of Health Promotion and Education.
Raise me up to walk on stormy seas. I am strong when I am on your shoulders. You raise me up to more than I can be.
He was given the chieftaincy title of the Abese of Apomu in Apomu, Osun State, and the AGBA Akin of Kishi in Kishi, his birthplace. Adieu, erudite professor.
Adieu, erudite scholar. His research works, which include his thesis and dissertation, research grants, and close to 200 publications, will be an enduring legacy for which the world, especially the health sector, will remember for a very long time. Adieu, till we meet again.
Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́.